Àpérò àwọn bíṣọ́ọ̀bù àti ti Primate ìjọ Anglican nílẹ̀ Nàìjíríà ọ̀hún ṣe ìjíròrò lórí ọ̀nà láti mú ìlọsíwájú bá ìjọ Ọlọ́run àti ètò fún ìgbàwọlé àwọn bíṣọ́ọ̀bù tuntun mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, èyí tí ó sọ iye àwọn bíṣọ́ọ̀bù káàkiri orílẹ̀-èdè yìí di 90. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ló ka ẹ̀kọ́ ẹsẹ̀ Bíbélì kan tí wọ́n kà látinú ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ 1 sí 9 nínú ìsìn náà. Bíṣọ́ọ̀bù ti Dáúsìsì Lọ́kọ́jà, Ẹni Ọ̀wọ̀ Jùlọ Emmanuel Ègúnnù, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkórí ètò àpérò ọ̀hún sọ pé àwọn bíṣọ́ọ̀bù jẹ́ aṣojú Ọlọ́run tí wọ́n gbọ́dọ̀ fi ara wọn jìn kí wọ́n sì wá ètò rẹ̀ nípasẹ̀ àdúrà. Ó tún gba àwọn aṣáájú ìjọ níyànjú pé kí wọ́n tẹra mọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ọ̀dọ́ ní gbogbo ìgbà láti tọ́ wọn sọ́nà. Nígbà tó ń ta òróró lé àwọn bíṣọ́ọ̀bù tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn náà lórí, Primate ìjọ Anglican Henry Ndububa gba àwọn bíṣọ́ọ̀bù náà lámọ̀ràn pé kí wọ́n jẹ́ olùṣọ́-àgùntàn rere tó ń ṣojú Kristi. Wọ́n gba àdúrà fún àlàáfíà, ìlọsíwájú àti ìṣọ̀kan ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀.